Ọlọ́run wà ní Saudi. Ó dẹ̀ rántí olórí Saudi Arabia, prince yẹn, òun ló pa Khashoggi sí Turkey, tó gé journalist yẹn sí wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́. Ẹ̀dẹ̀ wá ní ibẹ̀ lọ́lọ́run gbé. Ọlọ́run wo ló wà ní Mecca? Wọ́n kàn sì tẹ̀ lófin, òfin ló gbé bẹ̀rọ ṣèbí látẹ̀yìn Amẹ́ríkà.
Celestial half hour.
Gani Adam, ọmọ Gara ni, ọmọ Tífì ni. Ó kàn wá lórí ọ̀fẹ́ Yorùbá. Yorùbá is too vulnerable.
Ha, tọ́ ni o.
Lórí lẹ́yìn tó ti pa ọ̀gá ẹ̀, tó dìtẹ̀, tó ti pa Fáṣẹ̀hùn, a ti mọ̀ pé ìgbẹ̀yìn Adams ò lè dá. Ọlọ̀tẹ̀ ni, is a coup plotter. Àwọn ọ̀rẹ́ ẹ̀ kan wà, pàápàá àwọn ibi kan wà tó ń ṣe ní bọ́dà. Ó dẹ̀ lójoojú obìnrin tó fẹ́ rọbí lẹ́gbẹ̀ẹ́ títì o. Then àwọn owó kan wà tí ó ti gbẹ́sẹ̀ lé, tó ti ṣe gbogbo ẹ̀. Àwọn ògo Nàìjíríà kan wà tó ti tẹ̀mí ẹ̀ tọwọ́ ẹ̀ tí ẹ̀mí wọn ti tẹwọ́ ẹ̀ bọ́. Then nígbà tó lò.
Celestial half hour.
Exodus 23 verse 20. He said, má ṣe mú áńgẹ́lì tí ó ń mú ẹ lọ, má mú bínú. Tó bá ti mú bínú. Then Deuteronomy 28 verse 15 to 16. Then Deuteronomy 28 from verse 47 to the end. Only I will make your enemy to come and what? For you to serve your enemy. Lamentation 4, Lamentation 5. Go there. Ó láwọn bàbá wa ti ṣẹ̀. Ìyà ti jẹ wá, àwọn àjèjì wa.
Celestial half hour.
Wọ́n dẹ̀ ti wá sọ pé wọ́n ní wọn ò fẹ́ ọmọ Samuel méjèèjì. Samuel lọ bá Ọlọ́run. Bẹ́ẹ̀ nígbà tó máa fi gbàdúrà, tó sọ chapter 8 1 to 10. Ó ní Samuel, ó ní nǹkan tí àwọn aráàlú bá fẹ́ ní kò ṣe fún wọn. Mi ò fẹ́ gbàlàyé ẹ̀ yànbá fún wọn. Then 1 Samuel 9, nígbà tí wọ́n máa yan ọba, kẹ́tẹ́kẹ́tẹ́ ló sọnù fọjọ́ 3. Kò síbi tọ́lọ́run ti lè wá òdodo jáde. Òdodo kan ló fẹ́ jáde ní gbogbo jákujàku tó wà, òdodo kan fẹ́ jáde. Bóyá.
Celestial half hour.
Incredibly well. Ìgbòho bá kò bá Gani Adams tákàná, kò bá dùn kankan, kò bá ṣe anything. Ó ní wọ́n mú ẹ̀gbọ́n tó wá láti Germany, ó ní wọ́n gba ransom, wọ́n tún pa wíwọ́n wọ́n ti ṣerú ẹ̀. Báwo lẹ ṣe ṣe báyìí? Báwo lẹ ṣe ṣe tọ̀hún? Nǹkan tó jà fún nìyẹn. Ó dẹ̀ sọ fún wọn pé tẹ bá dẹ̀ ṣe báyìí, ó dẹ̀ lọ́ọ̀bẹ̀. Ọmọ akọni, ọmọ ọkọni, ó dẹ̀ lọ́jà a dẹ̀ rí. Ṣùgbọ́n àwọn Nàìjíríà sọ pé ṣe terrorist bíi Kanu yìí ṣe terrorist o, kò dàbí Kanu o. Èrìkà irú Kanu tó wà bẹ̀rẹ̀ sí dóbò láwìn ni. Ìgbà tó máa fi mú Kanu, hòtẹ́ẹ̀lì náà ti bá ibi tó ti bá ṣẹ́wó sùn. So ìyẹn lórí àwọn Ìgbò tó fẹ́ kó wọn lọ sílẹ̀ ìlérí, ó ti fẹ́.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Bàbá mi, ẹnu ọ̀nà náà bẹ̀yẹ fún wa fẹ́ mọ̀ ọ́.
Thank you very much. Ṣe rí, tí nǹkan ò bá bàjẹ́, kò lè dára. Nítorí pé ó sọ nínú ìwé Romans 11, the last three verse, ó ní ta ló ti kọ́ fún rí tí ò rí gbà padà? Ta lọ́lọ́run jẹ́ lówó rí? Nítorí pé tọ́lọ́run bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló máa rí. Àwọn tó dárúkọ wọ̀nyí ń sìn, nígbà tó ń kọ́ ṣọ́ọ̀ṣì wọn, wọ́n wọnú ayé, ayé wọnú wọn. Then nínú àwọn tájọ́ ń ṣe káàkiri yìí ń sìn, ẹlòmíì ní artificial general overseer, ẹlòmíì Ọlọ́run kọ́ ló pè, òun ló pera ẹ̀. But Ọlọ́run kò sọ pé òun máa ta ẹnì kankan nù, because he said in the book of Ezekiel 33, tó bá kà dé sàlẹ̀, ó sọ fún wa wípé kò sí bá ṣe lè dẹ́ṣẹ̀ tó, tá bá ti wá tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, òun ṣetán láti ṣe kíni, láti fagilé. Nǹkan tó kó bá wa tó pọ̀ jù ni pé a lótìtọ́, then a fẹ́ fọwọ́ ṣiṣẹ́ mọ́, a fẹ́ fọwọ́ ṣiṣẹ́. Yorùbá ò kì í tọrọ owó, Yorùbá ò dẹ̀ kì í bẹ̀, Yorùbá ò kì í tẹ̀. Then alófin ọmọlúwàbí ni wá, ọmọ tínú àbí tí anybody bá ṣẹ̀, tó bá ti fẹjọ́ ẹ̀ lọ àgbálé wọn, even tọmọ méje bá wà lọ́wọ́ èèyàn kan, àkọ́bí amárì, ìkejì á tẹ̀lé. But ń sìn, gbogbo ẹ̀ náà ti dàrú, ló ti rí jákujàku tí ò tiẹ̀ tí ò náwó sí church wọn ò ìdúró wọn ò kò rí tí rí. Kì í ṣe gbogbo wọn lórí ìrànmọ́ bíi ti tẹ́lẹ̀. Owó ti gba gbogbo làákàyè wọn lọ. Àwọn ẹlòmíì ti fi tipá gbẹrù tí ò kì í ṣe tiwọn. Ẹlòmíì pàpà ti dònírọ́, but kò tí ì kọjá. Kò sí nǹkan tó le tí ò ní dẹ̀rọ̀ tọ́lọ́run ò lè ṣe, nítorí pé lára àwọn ọmọ Ísírẹ́lì, Nínú ìwé Exodus 13 and 14, ó ní Mósè, ìyà tó fẹ́ wá fi wá jẹ yìí, àti kí ni kò tọ́ sí wa. Then at the end of the day, nígbà tí Mósè fẹ́ lọ ṣèrẹ̀wẹ̀sì, nígbà tó lọ dá wàhálà lẹ̀ ní Ìbàdàn, ṣe everything, bàbá ti tètè jáde, bàbá Akíntóyè. Ah, àwa ọmọ wa ló wà ń bẹ o, a ready láti dà á láàmú o, a mọ̀ nípa eléyìí o, tiwa Yorùbá nation wa kì í ṣe ti jàǹdùkú o. So ìyẹn ti clear air, ó ti fi wá lọ́kàn balẹ̀. Ìgbòho dẹ̀ ti tún padà wá, ó ti wá sìnkú ìyá ẹ̀, ó ti ṣe gbogbo ẹ̀, then gbogbo wa, everything ti move on. So automatically, ẹ má mikàn, Ọlọ́run máa ṣe. Ó ní Olúwa ti mọ ohun tí yóò ṣe. John 6 from 4 to 10. Ó ní báwo la ṣe fẹ́ bọ́ àwọn tó wà lẹ́yìn? Wọ́n béèrè lọ́wọ́ Philippi. Lẹ́yìn nígbà tó yá, Philippi ní ká fi wọ́n lẹ̀ kán máa lọ lé, kán lọ fowó ara wọn róúnjẹ jẹ. Olúwa sọ fún wọn wípé ó ní Olúwa ti mọ ohun tí yóò ṣe. Ó ní ta ló ní nǹkan tó jọ mọ́ bí oúnjẹ? Oko ní ká padà sí, kí gbígbàjọba wá bá wa nínú oko wa, nínú oko kòkó, oko rọ́bà, oko obì, oko rógbó, ká jẹun ná. Tí a bá ní okùn mí la lè sọ̀rọ̀. Ẹ jẹ́ ká sì jẹun, ká mú security, ká wọnú gbogbo oko wa lọ, ká lé àkí àwọn ọdẹ wa kán bẹ̀rẹ̀ iṣẹ́, ká Àmọ̀tẹ́kùn kán bẹ̀rẹ̀ iṣẹ́, then gbogbo state police ká bẹ̀rẹ̀, ká má gbèrú ẹnìkan, gbogbo wa ní ká jọ ṣe àgbájọwọ́pọ̀ ni kí gbogbo àjọ gbé ká lè gbé débẹ̀. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo nǹkan táwọn gómìnà ti ń gbà tipẹ́tipẹ́, security vote, security vote, first class ticket wọ́n fi ń wọ̀ kiri o, wọ́n ṣòro fẹ̀yìntì. Àwọn gómìnà wa ṣòro fẹ̀yìntì, àwọn ọba wa pàápàá ṣòro fẹ̀yìntì, nítorí orí fence náà wà, wọ́n ṣe ń gbà ń lé náà gbà ń tà bọ̀tọ̀ Olúwa yí wọn lọ́kàn padà. Ṣùgbọ́n táàmù tó Olúwa bá dá, kò sẹ́ni tó lè yí padà. Tá a bá débi tá a bá ti máa gbọ̀nsẹ̀, ìdí àṣì fùrọ̀ àṣì o. God will bless you.
Ẹ ṣé bàbá mi. Ẹ jẹ́ kí sáré lọ sọ́dọ̀ bàbá mi àti pé bàbá mi, ẹjọ́ ìbéèrè sí ní mo fẹ́ nà sí yín. Ìbéèrè yẹn ẹ ó ní ṣe pẹ̀lú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Ẹ kí wá ṣẹlẹ̀ Yorùbá nìkan, bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò bí Nnamdi Kanu ṣe.
Ọkàn yín ní mímọ́. Kí ẹ sì wà ní ìṣọ̀kan sí gbogbo yín lọ́wọ́dọ̀ àwọn ará Fílísì.
Then at the end tó bá kàdé sálẹ̀ ní chapter 8, nígbà tí Samuel lọ bọ́ lọ́hùn pé sà, wọ́n mà ti reject mi àsọba, àwọn ọmọ tí mo fi sórí oyè, wọ́n ti reject wọn.
Ó sì ṣe nígbà tí Sámúẹ́lì di arúgbó, tí ó sì rí àwọn ọmọ Ísírẹ́lì méjèèjì fún Ísírẹ́lì, orúkọ àkọ́bí a sì máa jẹ́ Ismaili, orúkọ èkejì a sì máa jẹ́.
Wọ́n dẹ̀ ti wá sọ pé wọ́n ní wọn ò fẹ́ ọmọ Samuel méjèèjì. Samuel lọ bá Ọlọ́run. Then nígbà tó máa fi gbàdúrà tó sọ chapter 8 1 to 10, ó ní Samuel, ó ní nǹkan tí àwọn aráàlú bá fẹ́ ní kò ṣe fún wọn. Mi ò fẹ́ gbàlàyé ẹ̀ yan ọba fún wọn. Then 1 Samuel 9, nígbà tí wọ́n máa yan ọba, kẹ́tẹ́kẹ́tẹ́ ló sọnù fọjọ́ 3. Kò síbi tọ́lọ́run ti lè wá òdodo jáde. Òdodo kan ló fẹ́ jáde ní gbogbo jákujàku tó wà, òdodo kan fẹ́ jáde. Bóyá award tó yẹ kí gbogbo ògo ológo tó yẹ kí Abẹ́ Babalọ́lá tó ń fọ́pọ̀ mọ́yọ̀ káàkiri gbogbo ẹ̀, bóyá Ọlọ́run fẹ́ fi disgrace ẹ̀ kó tó lọ. Then tó bá dẹ̀ tó wá wò 1 Samuel 4 verse 20, 23, 24, 25, ó ní Eli kúkú òjijì ní age of 99. Eli kúkú òjijì ní age of what? 99.
Élì sì di ẹni 89 ọdún, ojú rẹ̀ sì rí báìbàì, kò sì lè ríran. Ọkùnrin náà sì wí fún Élì pé, "Èmi ni ẹni tí ó ti ogun wá.
Èmi ni mo togun wá.
Lónìí ni mo sá ní ojú ogun."
Mo sá lójú ogun.
Ó sì bí pé, "Èé ti rí, ọmọ mi?"
Èé ti rí, ọmọ mi?
Ẹni tí ó mú ìyìn náà wá dáhùn. Ó wí pé, "Ísírẹ́lì sá níwájú Fílístì.
Israẹli ti sá níwájú àwọn Fílísítìnì.
Ìṣubú náà sì pọ̀ Àwọn ọmọ rẹ̀ méjèèjì,
Ìṣubú yìí pọ̀ gidigidi. Hófínì àti Fíníásì, wọ́n ti kú.
Wọ́n sì gba àpótí ẹ̀rí Ọlọ́run. Ó sì ṣe nígbà tó dárúkọ àpótí ẹ̀rí Ọlọ́run, ó ṣubú lẹ́yìn kúrò ní ìjókòó lẹ́bàá bodè. Ọrùn rẹ̀ sì ṣẹ́, ó sì kú.
So jọ àwọn question Nàìjíríà má ti ẹ̀bí mímọ́ torí ọ̀sẹ̀ yìí ní bá dé mi. Tó fẹ́ náà wọn gbóyún mi wá sí ìlú yìí, gbogbo ẹ̀ ló yé wa.
Ẹ̀mí yẹn aṣọ̀pọ̀ ẹ̀, bàbá.
Thank you, sir.
All right, bàbá, ẹ jẹ́
Then eléyìí tó dẹ̀ tó wá sọ ní tìdájọ́ yẹn, báwo ló ṣe ṣe Jésù ní Luke 23, Luke 23 from verse 30, ó ní dá Bárábà lẹ̀ fún wa. Níbo ni Bálọ̀tì bí ní very good judgement? Ta ló fẹ́ bá jòkó sí kóòtù ẹ̀? Ta ló fẹ́ kọ́? Ta ló fẹ́ kọ́ thesis? Ta ló fẹ́ kọ́? Òfin mélòó ni Nàìjíríà ń lò?
Eléyìí tó ń fi ṣe 12 to third, wọ́n ní wọn gbọ́dọ̀ sọ ní any court ní Nàìjíríà lọ́wọ́ ó wà ń bẹ̀. Then eléyìí tó ń fi gbáwó lọ́wọ́ sẹ́wọ̀n, wọ́n ní kò sẹ́ni bọ̀ tó gbúdọ̀ lò. Then kí la wá ní Tinubu ṣe tó fi di oṣù dòfàdíyà abẹ́ hate ẹ̀ tó tó yìí? Ogun Tinubu ti tán títí lọ di second time, ogun ẹ̀ ti tán. Tá a bá rẹ́ni tó dúró sọ̀nà ẹ̀ bí katapila ò pa àárín kan àárín ìbínú Ọlọ́run.
Ó dáa bàbá, Ọlọ́run á jẹ́ kẹ́mi yín gùn
Tí Jésù bá lè rí good judgement níwájú Pilate.
Wọ́n sì kígbe sókè lójú kan náà wípé, "Mú ọkùnrin yìí kúrò, kí o sì dá Bárábà sílẹ̀ fún wa," ẹni tí ó sọ nínú túbú nítorí ọ̀tẹ̀ ìlú, nítorí panṣágà ni. Pílátù sì tún sọ̀rọ̀ pé, "Kí ni ẹ̀yin fẹ́?" Ṣùgbọ́n wọ́n kígbe wípé, "Kàn án mọ́ àgbélébùú, kàn án mọ́ àgbélébùú." Ó sì
Níjẹ́ Fárótìmí wọ́n ti fi ń time yìí, wọ́n lu Jésù bí bàrà, wọ́n tún pọ̀n mọ́gi. Fárótìmí ṣẹ̀fẹ̀ wá gba judgement. Báwo la ṣe fẹ́ yọ ọwọ́ ẹ̀ sókè? Ṣé wọ́n ṣe fight wà ní láàrin wọn àti Babalọ́lá?
Ó dáa bàbá, torí àkókò wa, ẹ jẹ́ ó sì kú bí àwọn ìbéèrè bíi méjì ká sáré manage àkókò yẹn. Bàbá, ẹ̀yin gẹ́gẹ́ bí arìnrìn àjò tó jẹ́ ẹ̀ ń lọ sókè òkun káàkiri, ẹ tó ṣẹ̀ṣẹ̀ dé láti kan, ẹ tún lọ ọ̀kan láìpẹ́ yìí náà, ó dá mi lójú. Ojú wo lẹ rò wípé wọ́n fi ń wo gbogbo ọmọ Nàìjíríà lókè òkun?
Ah, question burúkú lobìnrin yẹn. Ọmọ tẹ́jọ́ bí Britain ti sọ́rí. Ó ní owó tó ń jí láti Nàìjíríà wọnú Britain táwọn Babangida jí tí ṣe báwọn tó wà láyé, Danjuma wọn ò lè gbowó ọwọ́ ẹ̀, Abdulsalam wọn ò lè gbowó ọwọ́ ẹ̀, Babangida wọn ò lè gbowó ọwọ́ ẹ̀, Abdulsalam wọn ò lè gbowó ọwọ́ ẹ̀. Gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì tó wà ní Amẹ́ríkà everywhere, wọ́n dẹ̀ mọ̀ pé olórí olè láti ní láti bẹ̀rẹ̀ àwọn bàrà wò. Ṣùgbọ́n rántí gbà tí Augustus Aikhomu tó lọ kọ́ church sílùú ẹ̀, lọ wo lórí íńtánẹ́ẹ̀tì, lọ wá jáde. Mi ò sọ pé mi ò ń kúrò níbí, mi ò ń sọ̀rọ̀ èèyàn. Mo tó bá bí mi ni màá bí ẹ, nǹkan tó bá bí mi ni màá dàlú ẹ lójú, màmá bá tèmi lọ. Ṣé nǹkan tó ṣẹlẹ̀, ẹni tó ń launch church fún Aikhomu, ó sọ pé ó ní òun ò mọ̀ pé èṣù lè kọ́ church. Tó ń launch Catholic Church yẹn sọ pé òun ò mọ̀ pé èṣù lè kọ́ church. So Aikhomu ọmọ Ọlọ́run ṣá, pẹ̀lú kan tó ń ṣe ní àlè moscow, pẹ̀lú kan tó ń ṣe ní gbogbo òun àti Babangida, ó ga o. So then question tó wá béèrè ni pé ojú burúkú náà fi ń wò wá.
Ojú burúkú.
Bẹ́ẹ̀ ni, nítorí pé green passport yẹn ò ní meaning lójú wọn. Wọ́n ti rí ìwà Babangida, wọ́n rí ìwà Buhari, wọ́n rí ìwà Aikhomu, wọ́n rí ìwà gbogbo wọn. Then àwọn ló ń dọ́kítọ̀ wa. Ṣó ti yé? Tó bá gbọ́ wọn fẹ́ kàlàáfíà wa, àwọn náà pàápàá ojú tó béèrè, ojú tó ń fi ń wò wá ń lo òyìnbó yẹn, kójú wọn fọ́. Ṣó ti yé? Nígbà tó lè bá jalè kẹ́ni, mo ti wà ń bì í rí tí ìkan nínú àwọn olùṣọ́ àgùntàn mi, ó lóun bẹ́ẹ̀ nìkan níbẹ̀ yẹn tó ń ta diesel. Ó ní diesel. Mo ní bẹ́ẹ̀ ni, kí ló mí pẹ̀lú diesel ẹ̀? Ó lóun tẹ̀ fẹ́ sọ fún mi ni pé Aláùsá ló wà nídìí generator wọn, so yellow keg generator yóò lè wá máa ta fún wa ní lesser price lórí àwọn kan wà tó ń rà lọ́wọ́ ẹ̀. Mo níyẹn èmi, báwo ló ṣe rí mi kí n ra nǹkan ó lè jọ lọ kẹrù ẹ̀? Ọjọ́ yẹn ni mo lè dànù bí, torí it's a bad influence on the yard. So àhùwà tó dáa, wọ́n ní ilé láti ń kẹjọ kẹsọ̀ ròde. Dẹ́nẹ̀ kejì, ó ní kàkà kí n bí ẹgbàá ọ̀bùn, máa kúkú bí ẹyọ kan kiri ń fi dá aráyé lójú. Níbi tí Nàìjíríà, àwọn olórí wa tàwọn bàbá wa jalè dé, wọ́n fagilé history. Wọ́n dẹ̀ mọ̀ pé time will tell, time will surely judge, and time will come, then time will surely to judge. Oh, ṣé Tinubu ni? Oh, we remember when he pẹ̀lú fẹ́ wọ̀jọba àti oh Buhari, oh time Boko Haram, wọ́n pa ẹ̀gbọ́n Ìgbòho, then àwọn èèyàn wọ́n bá yàn sùn, wọ́n kó màálù káàkiri títì Èkó. That is regime. Ìtàn kan nìyẹn o. Then what was Abdulsalam? Oh, Abdulsalam, he looks like a downtrodden human being tó ń gbàpò kan sẹ́gbẹ̀ẹ́ tó jẹ́ gbẹ gbọ̀ngbà tó ń gbé bòjọba fún tán, he looted everything. So sir, ojú tó ń fi wò wá ju ojú house boy náà fi ń wò wá. Ojú kíni? Ojú house boy. Lẹ́yìn tó máa fojú house boy wò wá, wọ́n tó máa fojú olè wò wá. Mo ti ja ìjà kan pẹ̀lú question tó béèrè yìí. That was 2008, 19. I was on BA, business class, going to London. On getting to London, when we came out from the plane, I saw them releasing their dogs, giant dogs, moving everyone around us. Then I went to the immigration office. I said, "Come on, this is uncalled for. Other people has been going through the other line." It was when we came out from this BA. Only sir, if you have time, can you wait and see? Can you stand in here? Because they have camera inside the plane. They monitor anything from all the whole bags, everything has been monitored. When we came in, there is one Nkechi and Okoli. I saw their passport. They said they came in for what? For wedding, for wedding. For wedding, and they were going back. A wedding of that day. Sir, inside the cake, they sold cocaine. Then you know they gave us the right during the time of Audu Ogbeh so that we can export yam to America, everywhere in the world. But we were banned when people now opened the hole inside the yam and put cocaine. Now we'll be taking drug to them since independent. Now drug is coming back to Nigeria now. So whatever goes up at times, we come down again. So that's what we're facing here. That is what we're facing.
All right.
Ojú tó fi ń wò wá, kì í ṣojú tó dáa. Àwa náà àdẹ̀hùwà tó dáa. We believe we are pocket lawyer. Because he said in the book of Exodus, Exodus 23 verse 20, he said, "Má ṣe mú áńgẹ́lì tí ó ń mú ẹ lọ, má mú bínú. Tó bá ti mú bínú." Then Deuteronomy 28 verse 15 to 16. Then Deuteronomy 28 from verse 47 to the end. Only I will make your enemy to come and what? For you to serve your enemy. Lamentation 4, Lamentation 5. Go there. Ó láwọn bàbá wa ti ṣẹ̀. Ìyà ti jẹ wá, àwọn àjèjì wa ń ta omi wá fún wa. Nígbà tí Nàìjíríà bá import toothpick, nígbà tí Nàìjíríà bá import salt, tí Nàìjíríà ń gbé rodo wá láti Dublin, tí Nàìjíríà ń gbé rodo wá láti London, tó ń gbé tàtàsé wá, ṣé wọ́n kọ made in ṣé? Oh my God, question tó béèrè is a very useless question. Mi ò fẹ́ dá sí i nítorí pé a rò pé olè wà ní ọ̀dọ̀ wa ń bí ni. Àwọn white tó mọ fojú wò wá yìí ló jalè jù wá lọ. Nígbà tí ẹnìkan fún ẹnìkan l'umbrella tó kó 300 èèyàn lọ sí ìlú òyìnbó àṣẹrú. So what do you expect? Gbogbo wa la máa gbàdájọ́, àtẹ̀wé àtàgbà. Òyìnbó kò sóyìnbó lọ́run, kò séèyàn dúdú lọ́run. Ẹ̀mí lọ́lọ́run fún wa. Ó dẹ̀ ní bẹ́ẹ̀ lòun fún wa, òun dẹ̀ máa tún gbà padà. Òun ní we came through the dust and we go back to the dust. So ojú tó ń fi wò wá ò bọ́ sí. Then ó bọ́ sí, kò bọ́ sí, ìyẹn ní ká má lọ́jọ́ wa, nítorí ní Queen of Elizabeth, wọ́n ṣe coup, wọ́n pa ìyàwó king yẹn, wọ́n pa Jose Kamala, yeah, Kamala ó l'accident, kí lorúkọ?
Princess Diana.
Diana ó l'accident. Wọ́n fẹ́ try ẹ̀, wọ́n ní kò sí mọ́tò jọ bẹ́ẹ̀, àwa la fẹ́ bẹ́ẹ̀. Then Dodi, wọ́n lè kúrò London. Then a lot of things happen. Then ṣe bí àwọn ọmọ àwọn èèyàn dúdú yìí náà máa lọ máa pa àwọn ọmọ wa ní Benin, ní Italy, ní Italy, everywhere, kájà wa máa bá wọn sùn, kán fún wọn lówó, kán fún wọn lówó. Ìkan ṣẹlẹ̀ ní Benin náà ní 1999. Ó ti lọ, ó ti ṣiṣẹ́, ó ti padà, ó ti kọ́lé. Nígbà tó dẹ̀ dé lọ́jọ́ yẹn náà, tó ṣe ló gbé fídíò sí, ó gbé fídíò sí àwọn èèyàn, fídíò táwọn òyìnbó fún, ó gbé fídíò sí, ó dẹ̀ lọ wẹ̀. Ìgbà tó máa fi dé lọ́kàn rí ibi tó ti ṣídìí ilẹ̀ tájà ń bá sùn. What? Làwọn náà bẹ̀rẹ̀ sí wojú ara wọn náà pé àwọn ìgbà tó máa fi wẹ̀ tó débẹ̀, he committed suicide. Àwọn ló bá débẹ̀, ó ní, "Can you make love to my dog?" Ṣé ọ̀rọ̀, ṣé èèyàn gidi nìyẹn ṣá? Wọ́n ṣe ní Arab, wọ́n ṣe ní Saudi, wọ́n ṣe ní Egypt, wọ́n ṣe everywhere. Bí wọ́n ṣe dehumanize Nigeria so automatically. But kì í ṣe Nigeria náà ló pa Khashoggi náà. Ṣèbí jẹ́ prince ló pa Khashoggi. Kò síbi tí ibi ò sí náà. Wọ́n kàn fojú wò wá ni. Ṣé báwa la àfẹ́ fi ṣiṣẹ́ ṣe, àfẹ́ fọwọ́ ṣiṣẹ́ ni? Then nígbà ní 1975, 71, 73, ó mọ̀ iye tí náírà jẹ́ ní ta ló ń devalue owó wa? Then ta ló sọ fún wa pé ṣèbí pépà náà fi tẹ dọ́là, pépà náà fi tẹ náírà? Báwo lọ, kí ló wá wà lára wọn tán? Ó kẹ́ mú wọn lẹ́ẹ̀kan máa bára wọn jà, káwo ẹni tó máa nọra wọn ní méjèèjì. Gbogbo ẹ̀ jìbìtì ní, ṣèbí politics ni.
Ó dà, bàbá.
Sam.
Ẹ màmá, Ẹ má worry nítorí àkókò wa, bàbá, nítorí ọdún tí ń lọ sópin.
Má worry.
A dẹ̀ mọ̀ yín wípé tí ọdún bá ti ń lọ báyìí, ẹ máa bá wa fi àwọn nǹkan kan tí Olúwa wí, ìyẹn ni wípé a fẹ́ wò ó.
Kọ́lọ̀ ń wí lọ́dún yìí o.
Sá?
Torí àti gbọ́gbọ́ kò sí nǹkan fi ṣe.
Ó dà ẹ
Ṣèbí ti Fárótìmí látọ̀ yìí. Wọ́n tún ní bàbá Sheikh Adam, bàbá Bàbá Muyideen Ajayi Bello, ó wà níbí pé ìwé should Pray for his family and put his house in order that he's going.
Muyideen Ajani.
And he has left.
Ó dáa, ẹ jẹ́ á gbọ́ tuntun fún ọdún 2025 ká tó kó tó di wípé a máa lọ. Kí ni tí Olúwa wí? Ẹ àwa náà mú báírò à ń kọ́ lẹ̀ báyìí.
Ẹ nǹkan tó lù wá sọ ní 2025, wọ́n ló ń fọ̀ sí mi. Ṣé rí nǹkan tẹ́mi try láti bá ẹ sọ? Nǹkan tẹ́mi sì rí ò tí ì pọ̀. Àbí tó bá fẹ́ ṣe mí, tó bá fẹ́ sọ mí di Adébóyè tó lóun tí rí kankan, ìbò dọ̀tún lá lóun tí rí kankan, à ń dìbò lọ́wọ́ lóun tí rí kankan, àti àti rí kankan. Sọ Ọlọ́run má jẹ́ kí n rí nǹkan tí mi ò rí o. Sórí nǹkan tẹ́mi sọ fún ọ nípa tí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní next year, mo ṣe ń kọ́ ni. So tí n bá sọ anything fún ẹ, mo kọjá ààyè, wọ́n dẹ̀ tó lè má fi mẹ́nì hàn mí mọ́. Jẹ́ kí n ṣe ó ní jíṣẹ́ tí olùgbàlà rán ẹ, àjẹyè ni ó jẹ́. So mi ò wá láti bà tèèyàn kan jẹ́, mi ò dẹ̀ wá láti sọ̀sọ́kúsọ bí tàwọn tó sọ ọ̀rọ̀ ní time táwa Abíọ́lá, time tí Tinubu ànídìbò, wọ́n máa ti mọ́lé, ó ti mú, wọ́n ti mú ní Kútọ́nù, ó ti ṣubú. Bàbá wey dey fall, bàbá wey dey leg, bàbá wey dey play football, ẹnu ẹ̀ làwà yìí sí. Wọ́n ti tó fẹ́ padà sọ́dọ̀ ẹ̀, wọ́n ti kán lè bá run ní 2007, 207, 2027. Wọ́n dẹ̀ kàn pariwo 2027, àìmọye àwọn èèyàn tó sì máa kú before 2027. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ wa sípa ọgbọ́n, ká máa fi àdúrà ra ìgbà padà. That's all.
Ó dà bàbá ẹ, àmọ́ ìwé àgbélékà yín, ìyẹn àwọn ìwé ọlọ́dọọdún eléyìí tẹ̀ ń kọ, ó tún ń bọ̀ lọ́nà báyìí. Ìyẹn ni ẹ̀ ń fi àwọn ìran ti 2025 dè. Bàbá, kí ni kí àwọn ọmọ Nàìjíríà máa retí ní ti 2025?
Kò sí nǹkan tó ṣe. Nàìjíríà ṣe lọ́mọ ṣe nígbà téèyàn yọ̀ lẹ́kalẹ̀ yìí. Ó ní kàkà kí n bí ẹgbàá ọ̀bùn, máa bí ẹyọ kan tó máa fi dúdú aráyé lójú, máa rò ń gbéraga.
Ìyẹn ni pé Nàìjíríà ò ní.
Wọn ní wọn tó tán bá padà sóko, inú mi dùn sí pé àwọn èèyàn ti ń lọ ilé ọdún, wọn á fi yẹn dáko kan tó dé. Mírèkù inú ilẹ̀ ló wà. Tá a bá dáko, agbìn ọ̀pẹ, agbìn iṣu, agbìn everything. Kò dẹ̀ sí ọdún tuntun fún ọ̀lẹ, kò sí ọdún tuntun fẹ́ni tí ò níṣẹ́ lọ́wọ́. Ẹni tó bá ti ní lárí, ọdún tuntun ẹ̀ ti bẹ̀rẹ̀. Tó lè dápẹ́ adìyẹ jẹ́, tó lè ebi turkey náà tà ní, adìyẹ náà tà ní 25,000. Irú message wo ló fẹ́ ṣe sí fẹ́ni tó ní 40? Ọdún tuntun wà fún fẹ́ni tó fẹ́ lọ rà ń kọ́. So automatically next year, ká tẹpá mọ́ṣẹ́, ká má dúró de ìjọba, ká má ṣe kí ni, ká má dúró de ìjọba. Ọlọ́run kọ́ ló wà ní kíá owó, Ọlọ́run kọ́ ló wà ní kíá owó. Ọlọ́run ò mú nípa owó. Dẹ́kẹ́ wọ́n dẹ̀ yé fipá wówó. Ògúndé sọ kó tó kú, Bàbá Sàlá sọ kó tó kú, nítorí pé owó ò sí níran anybody, owó kò níran. Ẹni tó bá ṣiṣẹ́ tó ní ọpọlọ ló máa rí. Ẹni tó bá ṣiṣẹ́ tó ṣe kí ni, tó lọ́pọlọ, òun ló lè ní. So I wish you well because my new year is Friday.
Ó dà bàbá.
So Friday ní birthday mi, ò ní new year mi. Bó lu tí Sunny Adé wá síwájú church àti Òbí àti Sina Peter, wọn ò lè rí mi náà di 25, máa ma sùn. Ọjọ́ bí mi ní ọjọ́ ọdún mi.
Ó dáa, gbogbo ẹ̀yin èèyàn ń lẹ́ ń gbọ́ látẹnu bàbá yẹn. Tó bá ti di on the 25 ní ọjọ́ ìbí bàbá.
Bí 2,000 èèyàn wá, wọn serve wọn rice. Ẹ tún kọ́ra yín ni. So,
On the 20 ni Friday.
Ẹ ṣe jẹ́ ó di ó ní pé kí wọ́n ní fi orin ewì dá yín lára yá nítorí ọjọ́ ìbí yín. Ọlọ́dún ló mọdún ẹ̀ lọ́dún o, olóṣù ló mọṣù ẹ̀ lóṣù. Èèyàn tọ́dún rẹ̀ bá kò kó dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ló tọ́. Nílá ọlá parí ọba tí mo pè nígbà gbogbo, ọmọ ti bẹ̀ tán, ajórúkọ jẹ́jẹ́, ajórúkọ kíkan kíkan. Ọjọ́ òní yọ ká má rí mo rà lógólógó là ń bàrọ̀ àríro òjòjò oníṣòwò kó má lè nájà. Ọjọ́ ìbí rẹ lóko lónìí tó ní àwa bá ọ dúpẹ́, tó ní àwa bá ọ yin Jésù Kristi ọba olóore. Èèyàn tó bá wà robi rù ọ jẹ́ bọ́ yá wọn láwọn sáàmù Yorùbá wọ̀nyí wípé igi ìwé ẹ̀kọ́ òkè rojú pé wé òkú ọ̀kan kan ò ní rojú yọmọ káyẹ̀ rojú gbomi dúró irọ́ ni ajáde abẹ́rẹ́ kan ò ní rojú wọn ṣọ ẹ̀ làlẹ̀kẹ̀ kan ò ní rojú bíbọ̀ lókun. Mákọ́sí ọmọ ti bẹ̀ tán o, ó ń ṣọdún ọjọ́ ìbí rẹ lọ́dún òní. Gbogbo ayé ló ń bọ̀ ọjọ́ ló ń bọ̀ ọyọ̀ ló ń bọ̀ ló ń kí ọ kú oríire. Ìgbà ọdún ọdún kan ni ẹ̀mí yín yóò ṣe púpọ̀ lókè èèpẹ̀.
Àmín. Àmín, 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 àmín. Happy birthday in advance.
Happy birthday in advance, sir. Thank you, welcome, sir. Ọmọ aláyé lọ́pẹ́.
Bá fẹ́ ya àwọn màálù yóò wà.
Ó dà, bàbá mi tún ti wà lọ́dọ̀ mi báyìí. Ah, bàbá wìrìwìrì àtún jábọ́. Bàbá, lákọ̀ọ́kọ́ náà mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Àgbàlá Gabriel nílùú Ìbàdàn tóun àti tí wọ́n ń sọ̀rọ̀.
Ẹ bàbá, kí ni tí ẹ̀yin fẹ́ sọ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn àti ambassador tó jẹ́ wípé àwọn èèyàn máa ń fẹ́ gbọ́ látẹnu rẹ̀?
Àgbàlá Gabriel ò ṣe nǹkan tí ṣe bí. The only thing tó yẹ ká bẹ̀rẹ̀ ní báwo Genesis 3 láti verse 10, ó ní, "Adam, Adam, níbo ló wà?" Adam lòun wà ń bí. Olúwa ní, "Níbo ló wà, Adam?" Ó lóun wà ń bí yìí. Ó nítorí pé òun ò lè yọjú sọ́lọ́run torí pé òun wà ní òhò. And then ìyẹn ibi tí àfibiṣólóore ti bẹ̀rẹ̀ nìyẹn, torí bàbá yẹn máa ń sọ̀kalẹ̀ wá bá Adam ṣeré all the time ní kí ọ̀rọ̀ kó tó dá olùrànlọ́wọ́ fún, ṣùgbọ́n ó fi ibi ṣú ẹni tó dá ayé àti ọ̀run. So kí Gabriel má tiẹ̀ mí kàn ṣé ti yẹ, then kó má lóun fẹ́ reply anybody.
Kó má dé anybody lóhùn.
Kó má lóun fẹ́ grant interview pẹ̀lú anybody, because tó bá lóun grant interview àbó lóun gbèjà ara òun, ṣó ti yẹ, ó ti ń ba nǹkan tó lóun fi sí lára jẹ́. Tí o bá wo John 14 láti verse 15 to 21, ó ní tí wọn ò bá bà yín lórúkọ jẹ́ pé ẹ ń ṣiṣẹ́ rere, ó ní ẹ ṣiṣẹ́ mi. Ó ní torí pé wọ́n ní wọ́n lo ẹ̀mí bébésébù, ẹ̀mí èṣù lé ẹ̀mí èṣù jáde. Ó ní kẹ́ rántí pé èmi ni mo yàn yín, ẹ̀yin kọ́ lẹ kí ni, ẹ̀yin kọ́ lẹ
Kọ́ lẹ́yìn mi.
Then nínú ìrìn àjò yẹn, ó ti rí pé wọ́n máa fi ibi ṣú wa. Ṣé ti yẹ?
Bẹ́ẹ̀ni.
Then tó bá wá wo nǹkan tó ṣẹlẹ̀ ní Act of the Apostle 4 from verse 16, Act of the Apostle 5, Act of the Apostle 6. Then when you look at Daniel 3 verse 16, then Daniel 2 from 16 to the end. Then when you look at the book of Genesis 43 from verse 10 to 21, then Genesis 47 from 1 to 8, then Genesis 45, 1 to 6. Then when you look at Genesis 39, ìwé ló ẹ̀ka ti bẹ̀rẹ̀ from 10, ó sọ wípé ó ní oore ni ọba ṣe fóun tó fi òun ṣe olórí gbogbo àwọn tó wà nínú ilé yìí, àti bá ẹ sùn, ó ló máa jẹ́ wàhálà. Ó ní nǹkan tó bá fẹ́ ṣe ni kò ṣe. Dẹ́kí lobìnrin yìí ṣe, ó ní màá parọ́ mọ́ ẹ, wàá dẹ̀ lọ sẹ́wọ̀n. Ó dẹ̀ parọ́ mọ́, ó dẹ̀ lọ sẹ́wọ̀n. Ṣùgbọ́n láti bí ẹ̀wọ̀n ní ìgbéga ẹ̀ ti dé ní Genesis 40, 41 and 42. Ó nígbà tó túmọ̀ àlá yẹn fún ọba tán, ọba kọ́ change aṣọ ẹ̀, ó gẹrun fún, ó ṣe everything fún. Ibẹ̀ ni Joseph gbà dé ibi tó ń lọ. Àwọn ibi míì wà, àwọn awuyewuye míì wà tó yẹ pé test ni wọ́n fi ń dányàn, wọ́n dán Àgbàlá Gabriel wò ni. Bó ṣe dàálẹ̀ lọ tẹ́lẹ̀ yẹn sì, àmọ́ bó ṣe máa kára ẹ̀, bó ṣe máa káwọ́ wọnú díẹ̀díẹ̀. Ṣùgbọ́n tó bá ń da, tó ń da, tó ń da lọ bẹ́ẹ̀ yẹn, kò ní yá. Ṣé ti yẹ? So bí ó ti ṣe rí nìyẹn.
Ó yé mi sir.
Then Àgbàlá Gabriel kó di àmúre ẹ̀ gírígírí, òun àtOríyọmí, kó má relent nǹkan tó ń ṣe.
Nǹkan tó ń ṣe.
Kó máa ṣe lọ, nítorí pé ó ní ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, ó wà lọ́wọ́ Olúwa. Ojú Olúwa ní signboard sẹ̀lẹ̀ nìyẹn.
Orúkọ ìjọ mi.
Ó ní ojú Olúwa ń ṣe kí ni, ó ń wò wá.
Ó ń wọ̀ ọ́.
So nǹkan tó Àgbàlá Gabriel ṣe ìyẹn náà ń pè ní NGO nílùú òyìnbó. Ṣó ti yẹ?
Yes,
Àwọn kan á níṣòro, àwọn kan á pè, àwọn kan á ṣe ti bí wọ́n á fowó síbẹ̀, and that's what is right. Wọ́n tún ní ó yẹ kó lọ kọ́lé yẹn sẹ́kìtì, ó yẹ kó lè lọ gbogbo wọ̀nyẹn. Àwáwí asán ni. Àwọn tó ń sọ wọ̀nyí, wọn lóore lára, wọn láàánú lára.
Kan fẹ́ ṣe.
Ṣọ pé nǹkan tó fi wá ṣe láyé, ewúro ò lè ṣe. Nǹkan tí àpọ́n wá ṣe láyé, ilá ò lè ṣe. Òun jọra. Ṣé ti yẹ? Kì í ṣe gbogbo ènìyàn náà dá oore mọ́. Tó bá wo Psalm 50 from 6 to 10, ó ní láti inú oyún lẹni bí ṣe kí ni ló ti ṣe bí. Dẹ́gbọ́dẹ̀ tó wá sọ́nù ìwé Proverb 4 verse 16, ó ní wọ́n ń sùn, wọ́n ń wo, wọ́n ń pojú dé ọ̀tí tó bá ṣe bí. Then Proverbs 6:16, 1 to 5, ó ní gbogbo èrò inú wọn ló wà òkè, ṣùgbọ́n ibi ni.
Then the last one, ó tún sọ fún wa ní John 2 láti 41, 42, 43. Ó ní Jésù kò fẹ́ kí àwọn èèyàn sọ̀rọ̀ èèyàn létí òun torí ó mọ ohun tó wà nínú ènìyàn.
Bẹ́ẹ̀ni sà.
Then kò wá gbára lé ènìyàn. You get the point? Kò gbára lé ènìyàn. So kí Àgbàlá Gabriel kó má wo tèèyàn, kó kojú mọ́bi tó ń lọ, kó dẹ̀ máa ṣe nǹkan ẹ̀ lọ, kó dẹ̀ máa ka Bíbélì, nítorí pé ire ẹ̀ fẹ́ẹ́ dé, ayọ̀ ẹ̀ náà fẹ́ẹ́ dé. Tẹ́nì ẹ̀ bá lòun ò fẹ́ lé mọ́, kan gbé fẹ́ lòmíì. Tẹ́nì ẹ̀ bá dẹ̀ lòun ò fẹ́ lọ́bẹ̀ mọ́, mo fẹ́ padà sí títì. Tólúwa bá da bẹ́ni tó máa ṣa pépà lẹ́gbẹ̀ẹ́ títì, kò sí bó ṣe lè mú wá sílé. Wọ́n ní ìyàwó tí ó bá fẹ́, tó bá fẹ́ fẹsẹ̀ rìn lẹ́gbẹ̀ẹ́ títì, tó bá gbé sórí ẹní, ó máa yí bọ́ọ̀lẹ̀. So what Nigeria ṣe ń develop ni irú nǹkan tó Oríyọmí ṣe yẹn ń sìn. Ṣebí there was a time tí ẹni tó pààyàn sótẹ́ẹ̀lì ẹ̀, ó mórúkọ mi lọ sí court, tó fi ń gbàdúrà nínú ibi tó ń tì mọ́, kí lorúkọ boy tó
Ramon.
No, ẹni tó lòtẹ́ẹ̀lì yẹn,
Ṣé Adé?
Adédoyin.
Adédoyin.
Adédoyin. Ariwo Marcus títí títí, ṣé èèyàn ò tún kan lára mi? Èmi mo sọ fún wọn máa hàkì ẹ̀. Èmi mo sọ fún wọn pé ọmọ ẹ̀ wà ní Ghana. Then gbogbo ẹ̀ náà lórí bẹ́ẹ̀. Gíndé ṣe nínú ti ṣe ibi yẹn. Dẹ́mọ̀dẹ́ sọ fún Oríyọmí ní time pé kó continue. Olúwa máa tì lẹ́yìn. Olúwa dẹ̀ tì lẹ́yìn. Wòlíì wa ń lu yìí, àwọn fake ni ò jẹ́ ká mọ original. Only as we have the fake prophet, we have the original prophet. But God will never do anything without Amos 3 and Amos 4. Ó ní láti verse 6, ní 3 yẹn láti verse 6. Ó ní jẹ́ èèyàn méjì lè rìn pọ̀ bí kò ṣe pé wọ́n rẹ́.
Láì ṣe
Olólùwà ò ní ṣe ohunkóhun láì fi hàn wòlíì.
Láì ṣe.
So automatically, kí Àgbàlá Gabriel, Oríyọmí àtàwọn gidi míì tó tún fẹ́ dìde, wọ́n má relent, wọ́n má wà aláogo aláogo, wọ́n continue playing, keep the ball rolling.
Dìde. Rolling.
The Lord will bless you. Then regarding the second question, Gani Adam, ọmọ Gara ni, ọmọ Tífì ni. Ó kàn wá lórí ọ̀fẹ́ Yorùbá. Yorùbá is too vulnerable.
Ha, tọ́ ni o.
Lórí lẹ́yìn tó ti pa ọ̀gá ẹ̀, tó dìtẹ̀, tó ti pa Fáṣẹ̀hùn, a ti mọ̀ pé ìgbẹ̀yìn Adams ò lè dá. Ọlọ̀tẹ̀ ni, is a coup plotter. Àwọn ọ̀rẹ́ ẹ̀ kan wà pàápàá, àwọn ibi kan wà tó ń ṣe ní bọ́dà. Ó dẹ̀ lójoojú obìnrin tó fẹ́ rọbí lẹ́gbẹ̀ẹ́ títì o. Then àwọn owó kan wà tí ó ti gbẹ́sẹ̀ lé, tó ti ṣe gbogbo ẹ̀. Àwọn ògo Nàìjíríà kan wà tó ti tẹ̀mí ẹ̀ tọwọ́ ẹ̀ tí ẹ̀mí wọn ti tẹwọ́ ẹ̀ bọ́. Then nígbà tó lóò lè tẹríba fọ́ọ̀gá ẹ̀ Fáṣẹ̀hùn, tí ìwọ náà ló fẹ́ ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò, ní kó lọ mú sàfitíkẹ́ẹ̀tì oyè tó jẹ yẹn wá. Kò sí Aláàfin òfun, Aláàfin òfun. Then kó dẹ̀ tó wá ṣọ́ra ẹ̀ nísìn, nǹkan tó ń ṣe yìí kó má bàa hàn lórí ọmọ. Ó lóun yóò bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò láti ìran kan títí lọ dé ìran kẹrin. Ọlọ́run ò fún wa ní oore ọ̀fẹ́ àti pààyàn o. Olúwa ò fún wa lóore ọ̀fẹ́. Ó lè báyàn wí, kò dẹ̀ fi ilẹ̀. Tó bá fẹ́ gbọ́ á gbọ́, tí ò bá fẹ́ gbọ́. Then àwọn oyè tó ń fi tipá, ta ló jẹ oyè ńlá tó tọ̀ yẹn nídìílé Adams rí? Then kí ló fà tó kí ló dẹ̀ ṣe láti ìgbà tó ti jẹ́? Ogun òru mélòó ló jà fún Yorùbá? Àwọn mélòó ló kó sọ lọ sójú ogun? Ó dẹ̀ láìkó obìnrin àtọwójú kan míì lọ. So wọ́n ṣe olórí nígbà táwa ṣe lọ oko ọdẹ, tá ń gbébọn, tá ń sọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3 nínú oko. Ṣé Gani Adams lè sùn ọ̀sẹ̀ 2 nínú oko bó ṣe wáyé pẹ̀lú wristwatch tó ń rà bíi ti governor Lagos State tẹ́lẹ̀, tó wá látẹ̀pẹ́, Ambode, tó máa ya fọ́ for a picture, tó máa gbé fọ́tò báyìí tí wọ́n níbi tó gọ̀ sí bẹ́ẹ̀ ni pé kámẹ́rà máa gbé Mẹ́ka àogo ibi tí Tinubu ti ṣa ogo. Ambode lọ́bẹ̀ ní London, ó lọ ń ṣa ogo. So when you look at it, gbogbo nǹkan wọn mi ò mọ̀ mo láti ya wèrè. Gbogbo Nàìjíríà ti sínwín, kì í ṣe pé wọ́n sínwín, wọ́n sínwín lọ́wọ́lọ́wọ́. Ẹni tó bá fẹ́ ṣe party àdáálẹ̀ tó yẹ pé wàá máa ronú màálù 10, màálù 7. Mo sọ fún wọn, Mẹ́kà tá lọ yìí, owó tí wọ́n múlẹ̀ yìí ti pọ̀. Then this year will be the worst Mecca. Ṣùgbọ́n wọ́n ṣe ń sìn, wọn ò tí sọ yẹ Nàìjíríà tó kú o, wọ́n ń bò ó, àwọn Nàìjíríà sì kú síbẹ̀ o. Then Mecca kẹrẹ iṣẹ́ ládàá ni, is once in one's lifetime.
Kì í ṣe ojoojúmọ́. But ní ìsìgbà tó ti ń rówó jí, wọ́n gba break ní Kánò sí, wọ́n sáré fò lọ sí, wọ́n fò lọ sí Saudi. Ọ̀hún náà ti lọ ń gbàdúrà tó lè gbà. Ṣé Ọlọ́run wà ní Saudi? Ó dẹ̀ rántí olórí Saudi Arabia, prince yẹn, òun ló pa Khashoggi sí Turkey, tó gé journalist yẹn sí wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́. Ẹ̀dẹ̀ wá ní ibẹ̀ lọ́lọ́run gbé. Ọlọ́run wo ló wà ní Mẹ́kà? Wọ́n kàn sì tẹ̀ lófin, òfin ló gbé bẹ̀rọ. Ṣèbí látẹ̀yìn Amẹ́ríkà ti kó diabetes wọbẹ̀ pẹ̀lú burger, pẹ̀lú hamburger, gbogbo ẹ̀ wọ́n ti ń sanra ń sìn. Then àwọn ọmọ ọlọ́mọ tó lọ ṣiṣẹ́ ń bẹ̀ náà, táwọn ọ̀gá fi tipá bá wọn sùn, tó ń ṣe gbogbo ẹ̀. Then wọ́n ti ń ta drug ní Mẹ́kà sí, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀. Áfíríkà náà ni, but ẹ jẹ́ kán bá àwọn Nàìjíríà sọ̀rọ̀. Wọ́n á gbé ìyàwó oníyàwó lọ, wọ́n á gbé àlè lọ, wọ́n á gbé gbogbo ẹ̀ lọ. Mo lẹ́nìkan tó tiẹ̀ ṣiṣẹ́ fún mi, ó lóun fẹ́ lọ ná 10 million ní, ó lóun fẹ́ sùn sí Choice Hotel, five star hotel, block lásán ló gé ta o. Wọ́n tó bá lọ, tó bá padà wá, kí ló fẹ́ tún dà? Orúkọ wo náà máa gbé? Aláàjì. Aláàjì means àlejò. But Jerusalem ń sìn, wọ́n ti tibẹ̀ pa. So àti ìmọ̀ye tí Tinubu máa tó fáwọn tó fẹ́ lọ Jerusalem, bọ́ wọn lè rí Jerusalem lọ́dún 3 lé ní o. Ibẹ̀ ti gbóná o. Káwọn Christian kọ́ máa rìn sí, kó máa wẹ̀. Kò sẹ́ni tó fẹ́ jà fún Christian o. Tí Christian bá dá ilẹ̀ ajẹ́sílẹ̀ mẹ́jọ ìyá, ó dàbí afọ́jú tó fẹ́ fa wàhálà lóṣòdì. Ṣe pé tó bá dá ilẹ̀ tán bá mú, kò dẹ̀ kúkú ríran. So kàn jọ. So Gani Adams, gbogbo ọ̀rọ̀ tí a sọ ń pa ẹ̀, tó bá fẹ́ súnmọ́, tó bá fẹ́ yí padà, kò yí padà, but kò lè gbé wa débi kankan o. Gani Adams ò lè gbé wa lélẹ̀ rírí láéláé. Wo ọmọ kékeré yẹn, Ìgbòho, he is doing incredibly well. Ìgbòho kò bá Gani Adams tákà náà, kò bá dùn kankan, kò bá ṣe anything. Ó ní wọ́n mú ẹ̀gbọ́n tó wá láti Germany, ó ní wọ́n gba ransom, wọ́n tún pa wíwọ́n wọ́n ti ṣerú ẹ̀. Báwo lẹ ṣe ṣe báyìí? Báwo lẹ ṣe ṣe tọ̀hún? Nǹkan tó jà fún nìyẹn. Ó dẹ̀ sọ fún wọn pé tẹ bá dẹ̀ ṣe báyìí, ó dẹ̀ lọ́ọ̀bẹ̀. Ọmọ akọni, ọmọ ọkọni, ó dẹ̀ lọ́jà a dẹ̀ rí. Ṣùgbọ́n àwọn Nàìjíríà sọ pé ṣe terrorist bíi Kanu. Yìí ṣe terrorist o, kò dàbí Kanu o. Ẹ̀ka irú Kanu tó wà bẹ̀rẹ̀ sí dóbò láwìn ni. Ìgbà tó máa fi mú Kanu, hòtẹ́ẹ̀lì náà ti bá ibi tó ti bá ṣẹ́wó sùn. So ìyẹn lórí àwọn Ìgbò tó fẹ́ kó wọn lọ sílẹ̀ ìlérí, ó ti fẹ́ débẹ̀. But it's okay if that's what they want to do. Olúwa ń bọ̀ lẹ́yìn láti dájọ́ gbogbo wa. God bless you, sir.
Thank you, God bless you. Ẹ ṣé gan sir, daddy, ẹ ṣé gan.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.